Oh, happy birthday to you. I wish you long life and prosperity. Ìgbà ọdún ọjọ́ kan ní láṣẹ Èdùmàrè. Ọkùnrin takuntakun, adúmáradán, àgùntàṣọ́lò, abẹ́rìmúyẹ́, ẹni obìnrin kò lọ́nà tó ní bẹ́ẹ̀ yóò jókòó ẹni àṣẹ ìjọlẹ̀ ẹni. Raymond, súnmọ́ mi níbí, mo fẹ́ kí ọ délé bàbá rẹ̀. Ìwọ lọmọ Ìkòròdú ọ̀gá. Ìkòròdú tí ò lẹ́rù, gbogbo yín lọ́gá o. Ọmọ alẹ́kùn mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ alẹ́kùn mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ Ìkòròdú aṣálẹ̀ gẹ́gẹ́gẹ́ bí ẹni tí ò rúbìnrin rí. Mo ní ogún obìnrin bẹ́ẹ̀ lọ́dẹ̀dẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọkọ Kẹ́misọ́lá special, happy birthday to you. Mo ní igba ọdún ọjọ́ kan ní láṣẹ Èdùmàrè. Bàbá Muhammed, mo ní ẹ ò ní fèyí ṣàṣemọ́, ẹ ò ní rántí ọdún ní búṣẹ́kù, ẹ ò ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Mo ní ẹ ò ní mọ sáré aya, ẹ ò ní fọwọ́ yín gbọ́mọ sí. Raymond o, mo ní ọkọ ọba àdé ọba ò ní sá ọ lẹ́sẹ̀, ò ní fọṣọ péńpé rògbò ọba. I wish you long life and prosperity, officer. Mo ní mi ò ní rí ìjà agbófinró. Happy birthday to you. Happy birthday to you. Oh. Happy birthday to you. Mo ní Austin Emmanuel ló ní mú kí ọ pé òkú ọdún o. Èmi náà ní Ìjẹ̀ṣà òṣèré, ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Èmi làlàkẹ́ Akéwì alápẹ̀pẹ̀, ọmọ wọn nílùú Ìjẹ̀ṣà. Raymond, ikú Raymond, I wish you long life and prosperity. Oh. Mo ní bó alára kọjí o, bó àjẹrò kọjí. Mo ní bí Raymond ọdún ìtàn bá ti jí, àbúṣe ti bùṣe. Torí òní lọ́jọ́ ìbí rẹ̀. Austin Emmanuel ló ní bóun kí o, ó ní bóun gẹ̀ ọ́. Ó ní kí bóun ṣe ọ́ pẹ̀lẹ́ torí wọn lè jìkà tí ó jẹ́ káṣọ ó bọ́ lọ́rùn òun. Raymond, oh, happy birthday to you.